Ẹ káàsán gbogbo ilé o. A kú ọjọ́ mẹ́ta. Ṣé dáadáa la bá yín? A sì kú àtìlọ àwẹ̀ Ramadan. Mo sì bọ Ọlọ́run, mo sì bèèyàn, mo sì bọ ọmọdé, mo sì bàgbà, mo sì bọ oyún inú, mo sì bá àṣẹ ìbí. Ìbá ọkùnrin, ìbá obìnrin o. Ẹ jẹ́ kó máa jú mi ṣe o. Èmi ọmọ yín náà ní olólùfẹ́ yín, aláṣẹ iléeṣẹ́ Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn TV lórí ìkànnì yìí. Ẹ pé ó tó bí ọjọ́ mẹ́ta kan, a sì kí bàbá wa olóyè Sunday Igboho káàbọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà padà sílùú bàbá wọn, sí ìlú Kóòtù Òjíire. Àwa náà ṣe àbẹ̀wò, a lọ ṣàbẹ̀wò sí olóyè Sunday Igboho Òòṣà ní ọjọ́ Sátọ̀dé tó kọjá. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, ọ̀rọ̀ pọ̀, bàbá sọ̀rọ̀ gan, wọ́n sọ̀rọ̀ gan. Mi àti bàbá wa kan, bàbá àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ńlá jọ lọ, àjọkọ́ rìn lọ síbẹ̀ lọ́jọ́ Sátidé tó kọjá. Ẹ wá nìkan tí mo fẹ́ ká pẹ̀kẹ́lù lénìí. Oríṣiríṣi awuye ló ń súyọ lórí ọ̀rọ̀ ó ṣe Fúlàní, ó ṣe Fúlàní. A ṣe ẹ̀ mo rí fọ́nrán kan tó jẹ́ pé wọ́n ní ẹni pé Fúlàní ti wọ inú Yorùbá gan. Àwọn ẹ̀rọ tá a sì ní pọ̀, àyàn ń sọ̀rọ̀ lóríṣiríṣi pé bó o la ṣe fẹ́ ṣe wàhálà tẹ́ Fúlàní dé. Wọ́n ń pààyàn Kwara, wọ́n ń pọba ní Oǹdó, oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Ṣe rí Abasif Mọ̀mú Lagos State gan ní Lagos Island, bàbá náà gan, orúkọ wọn tá à ń rí gan ní àṣìṣìwádìí lórí wọn wípé Fúlàní làwọn gan ni bàbá náà. Ara àwọn ẹ̀rọ tá à ń sọ, ara wọn kùdẹ̀kùdẹ̀ tá à ń sọ tí ń dà wá láàmú nílẹ̀ Yorùbá rè o, torí pé ó sì yẹ ká ti pàkíyèsí. Mo sì fẹ́ fi nǹkan kan fáwọn èèyàn wa, àwọn bàbá wa, bí àwọn baálẹ̀, àwọn ọba ládùúgbò nílùú, pé kí wọ́n mójútó àwọn àlejò tí máa ń bẹ lákàtà wọn, tí máa ń bẹ lábẹ́ wọn nínú ìlú wọn. Especially mo lọ síbì kan ní sáìdì Mòwe, ibẹ̀ yẹn wọ́n pè bẹ̀ ní kí ló kọ, Ọ̀fadà. Sẹ́rí àdúgbò yẹn, Haúsá Fúlàní wọ́n ti bọ̀m̀báàdì gbogbo bẹ̀ yẹn pátápátá. Kò sí bí Yorùbá ṣe fẹ́ ṣe láàrin tí wọ́n ní ní wàhálà, tí wọ́n ní ní class pẹ̀lú Haúsá àti Fúlàní. Ẹ̀yin ẹ̀ wo nǹkan tó ṣẹlẹ̀ lóńdó, wọ́n pa odidi ọba aláyé. Látijọ́ náà àti ìrí ọba kankan lẹ̀ Yorùbá tó jáde tó pariwo pé a ìjọba ẹ sì ń wòran, ẹ wò pé n tẹ́ ń ṣe tí bí ṣe ń rí ṣe bó ṣe kó máa rí nì. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá gan ń ṣe àìdá o. Ọba kan ní Fúlàní pa, àwọn agbébọn, àwọn darandaran àti ẹ̀ sọ̀rọ̀ àwọn di darandaran ní wọ́n pa ọba. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá kankan ẹ̀ sì jáde kẹ́ ẹ sọ̀rọ̀. Ọọ̀ni of Ifẹ̀, ẹ sì ń wòran, ẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ náà. Aláàfin Ọ̀yọ́, ẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ náà. Bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ẹ̀ sọ̀rọ̀. Àtọ́jà tilẹ̀ Òṣogbo, Olúwo tilẹ̀ Ìwó, gbogbo yín ẹ̀dẹ̀ káwọ́ lẹ́rán báyìí, ẹ̀ ń wòran. Ọba bíi tiyín náà náà pa Olóńdó, ọba aládé ni o. Ṣé ẹ mọ̀? Ẹ̀ẹ́dẹ̀ fèsì kankan, ẹ̀rí kankan sọ lórí ọ̀rọ̀ bàbá náà. Bí bá ṣe ń sọ yìí, kò sọ́ba kankan tó ti jáde tó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá náà. Ṣé bó ṣe wáyé kó máa rínú? Ó wá dìgbà táwọn ọmọ ìlú yín bá wá ń jáde, tẹ́ bá wá ń gbéná wojú Fúlàní kẹ́tọ́ wá máa sọ̀rọ̀, àbí ẹ̀ ń bẹ̀rù ìjọba, ẹ̀ ń bẹ̀rù ìjọba, ẹ̀ fẹ́ sọ̀rọ̀. Ó sì yẹ kẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ wo tí bàbá Olúbàdàn ṣe níjọ́ òní. Wọ́n ní àwọn ò fẹ́ rí Fúlàní kan kó daran kọjá nínú ìgboro Ìbàdàn mọ́ àti agbègbè rẹ̀. Lẹ́yìn ìgbà náà la rí fọ́nrán tí wọ́n lọ pa ẹ̀yẹ, tí Fúlàní lọ pa ìyá kan sínú igbó, sóko, sọ́nà oko. Bàbá Olúbàdàn ò sì dákẹ́. Wọ́n yìí tó ti ń ṣiṣẹ́ lórí àárín yẹn náà. Wọ́n wá pọ̀ baládé ní Oǹdó, lérí àbìkan lóńdó. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀ wá jáde kẹ́ ẹ sọ̀rọ̀, kẹ́ ẹ fi fọ́nrán, kẹ́ ẹ ṣe fọ́nrán síta, kẹ́ ẹ fi sọ fún ìjọba kíjọba ó tètè pa kìtì mọ́ tí ń bẹ ńlẹ̀. Ẹ̀rù ń bà yín, ẹ̀yin ọba, ẹ̀rù ń bà yín àti sọ̀rọ̀ kán mọ́ yọ yín lọ́ba, àbí?
Nǹkan kan tí gbogbo tí ò tí tó yẹ kí gbogbo wọn ó nígbàgbọ́ lé lórí, ànígbàgbọ́ lé lórí o, torí pé a ti fi àṣà wa àti ìṣe wa a ti fi pamọ́. Àṣà aláṣà àti ìṣe níṣe ńlá wa gbé wọ̀ bí ẹ̀wù làwọn ń tẹ̀lé. Àwọn amáṣà àti bàbá tilẹ̀ tiwa, àwọn ń dọwọ́ bò lójú, àwa mú ti ìṣe ìyàṣà tàwọn òkèèrè làwọn ń tẹ̀lé. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin ọba aládé, ẹ jáde o, ẹ fèsì sọ̀rọ̀ mi. Ẹ dákun, ẹgbẹ́ yìí tẹ́ máa ń wo fọ́nrán yìí, ẹ bá mi share rẹ̀ kó jálé, kó jáko, kó kan gbogbo àwọn ọba aládé ilẹ̀ Yorùbá lára, kó kan everybody lára, torí péjọ tí Yorùbá bá gbéná ojú Fúlàní níjọ́ náà yóò ó dé kan lónìí. Agbára yín lè má ka mọ́ o. Táwọn ọmọ bá jáde, táwọn boys bá jáde láàrin ìlú, agbára yín lè má ka mọ́. Ọlọ́run sì ṣeun, bàbá wa olóyè Sunday Igboho ti dé, wọ́n ti wà ráǹdì báyìí. A kí wọn káàbọ̀ sílẹ̀ kóòtù òjìrè, sílẹ̀ Nàìjíríà. Mo sì mọ̀ pé lágbára ṣe Èdùmàrè, dídé tẹ́ ẹ dé kò ní já sí bànújẹ́ fún yín o, lágbára àṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni ó rí. Ọ̀rọ̀ tí mo wá ń bá lọ, ẹ̀yin ọba aládé, ẹ̀yin lọ̀rọ̀ mi bá wí o. Ẹ má wòran o, ẹ má wòran. Ọba aládé náà pa o, wọ́n ti ń para àlú wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Wọn ọba aládé kan náà pa, ẹ̀yin ọba yòókù ẹ sì dákẹ́, ẹ fọwọ́ lẹ́rán, ẹ̀ ń wòran, ẹ fèsì. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ tí ń bínú lábẹ́lẹ̀, àwọn ọ̀dọ́ tí ń bínú lábẹ́lẹ̀, àwọn ọ̀dọ́ tí ń bínú lábẹ́lẹ̀, wọ́n padà jáde sọ̀rọ̀, tí wọ́n sì padà jáde tó jẹ́ pé ẹ̀yin gan ẹ̀ lè rí wọn control mọ́. Bẹ́ẹ̀ ni mo kàn ní bí mo ṣe rí láti ọ̀nà tí mi ò rí kí ẹ̀yin ọba kankan jáde sọ̀rọ̀ ló mú mi jáde sọ tí mo ń sọ yìí o, torí pé inú mi ò dùn, inú mi ò dùn, inú mi ò dùn rárá. Ẹ wo gbogbo tó ṣẹlẹ̀ ń Kwara, só yẹ kó mọ rí bẹ́ẹ̀? Ẹ wo mẹ́sẹ̀ ń pa wọn bí ẹ ń gbé ẹ ń pẹran, ẹ sì ń wòran. Ìjọba tíjọba ò bá ṣe ẹ lọ́rọ̀ tí ó sọ sẹ́yìn aráàlú, ẹ̀yin ọba inú ìlú náà, kò yẹ kẹ́yìn náà sọ̀rọ̀, kẹfọ́n léde, kẹ sọ pé ikú tí ń pojú bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé ikú tí ń pojú bẹ́ẹ̀ ni òwe ní pa fún ni? Ẹ máa bí ṣe rò pé tí ń ṣẹlẹ̀ kò lè kẹ̀yìn náà ni? Ó lè kẹ̀yìn o. Ẹ mọ̀ pé kò lè kẹ̀yìn, ó lè kẹ̀yìn o, torí tó fi lè kan ọba náà, ó ṣeé ṣe kó kẹ̀yìn náà. Àyókù náà sì ní sọ̀rọ̀ ó bá dìgbà náà, torí pé ẹ sọ̀rọ̀ ńgbà tó ṣẹlẹ̀ sẹ́nìkan. Ó sì yẹ kẹ́ ẹ ké gbàjarè síjọba, kẹ́ ẹ ké gbàjarè síta, káràlú ó mọ̀ pé yẹn gan ẹ fèsì sọ̀rọ̀ náà. Ẹ dákun, ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ o. Ẹ̀yin olólùfẹ́ mi ní tilé toko lẹ́yìn odi, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o fún àdúrótì yín tẹ́ ń dúró tì wá, fún gbígbọ́ tẹ́ ń gbọ́ wa, fún wíwò tẹ́ ń wò wá. Ọ̀rọ̀ wa ò ní sú yín, Ọlọ́run sì ní kọ ohun tiwa náà. Ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀ rí wa gbọ́, àwa náà á sì mọ̀ rí yín bá láṣẹ Èdùmàrè. Nǹkan kan ò ní ṣe yín, nǹkan ò ní ṣe yín. Ẹ̀yin tí ẹ̀ sí nílùú Nàìjíríà, tẹ́ ẹ̀ sí pẹ̀lú wa, tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, tẹ́ ń wò wá, kò ní sú yín o, kò ní sú yín o, kò ní sú yín o. Ẹ sì máa mọ̀ ọ́ ṣe lágbára Ọlọ́run, lágbára àṣẹ Èdùmàrè, lágbára àṣẹ Èdùmàrè. Ẹ kéré oko délé, ẹ ní gbé sájò, torí mo mọ̀ pé ó wu gbogbo yín, ẹ̀yin aráàlú òyìnbó wù yín kẹ́ ẹ wálé, kẹ́ ẹ mọ̀ wá sílùú bàbá yín. Ṣùgbọ́n ẹ̀rù ń bà yín pẹ̀lú bí ìlú ṣe rí, bí Nàìjíríà ṣe rí, ó ń bà yín lẹ́rù. Àwọn ò sì rí yín báwí, àrí yín bú o, torí pé tí ìlú bá da, mo mọ̀ pé ẹ̀yin náà ilé ò mọ̀ wù yín wá, ilé ò mọ̀ wù yín wá. Ṣùgbọ́n láṣẹ Èdùmàrè, ẹ lè gbé sájò bí efi láṣẹ Èdùmàrè, láṣẹ Ọlọ́run, láṣẹ àwọn tó nílẹ̀, láṣẹ àwọn tó tẹ̀lé dúró. Ẹ ní gbé sájò, ẹ sì ní kó sójú ọ̀nà bí èéfín láṣẹ Èdùmàrè. Ẹ wà kóre délé, ẹ kóre délé, ẹ kóre délé, ẹ kóre délé láyọ̀ àtàláfíà lẹ́ẹ̀mọ́ bá wa táwa ńlé náà. Ayọ̀ àtàláfíà lẹ́ẹ̀mọ́ fi bá wa táwa ńlé náà. Ayọ̀ àtàláfíà sì lẹ́yìn náà ó délé láyọ̀, ẹ délé láyọ̀ láṣẹ Èdùmàrè. Ẹ má wàá gbàgbé, ẹ má bá mi subscribe ẹ̀, torí notification ni tá a bá ti release fídíò, kẹ́ lè máa gbọ́, kẹ́ lè mọ̀ pé ah, ẹni yìí tó ti ṣe fídíò, jẹ́ kí n gbọ́n tó wí, jẹ́ n gbọ́n tó sọ ní o. Làṣẹ ń kẹ́gbẹ̀jáde sí yín pé ẹ bá wa subscribe ẹ̀ sórí YouTube. Lórí YouTube, ẹ ṣáà ti tẹ Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn, Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn ni ẹ ti rí mi, logo mi náà ni ẹ ti rí, logo Oòduà náà ló wà níbi kíní mi, ẹ ti rí. Ẹ bá mi subscribe sórí ẹ, ẹ dákun, ẹ bá ń bó ṣíaṣíá.
Kò ní sú yín o. Àmọ́ fèyí ṣe lọ, àmọ́ fèyí ṣe lọ, àmọ́ fèyí ṣe lọ o. Ẹni bá ní ká mọ́ bọ̀, òun là ní dé bá. Ire o.